Olúbàdàn àbí òdélé Olúbàdàn? Nínú àwọn ọ̀rọ̀ tí a fi máa dásà tàbí tá a fi kọ́ni wọn ni alápánsápá òdélé Olúbàdàn, Ìbàdàn ọ̀fararọ́ síbẹ̀ ni. Sálápánsápá wá délé Olúbàdàn lónìí tó jáde àbí òdélé Olúbàdàn? Tí ó bá délé Olúbàdàn, kí ló bí? Tó bá wá délé Olúbàdàn, kí ló ṣẹlẹ̀? Adémọ́lá Azeez, Ọlọ́run ní dà wá ńlá káyọ̀. Akọni ìgbà wáṣẹ̀ òun lètò ètò lákọni ìgbà wáṣẹ̀ tó lálẹ́ yìí lónìí tá a bá ní purọ́ tara wa jẹ. Eégún alápánsápá jáde, ó sì délé Olúbàdàn, eyín lé bàbá wa Ọlákùlẹ́yìn, lé òkú gbàjá. Alápánsápá ṣe dáadáa, ó ṣàdúrà fún kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n súre fún wọn dáadáa. Lẹ́yìn ìgbà tí alápánsápá ti jáde kúrò nílé Olúbàdàn, nílé òkú gbàjá tí wọ́n ṣàdúrà, Ògúndùgbà kan ó mọ wà ń bẹ̀, ojú mi ló ṣe. Alápánsápá ṣàdúrà fẹ́mi náà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí eégún tó wá sórí ètò lánàá, eégún bá ń gbó ṣèṣe sọ pé tó eégún èyí jà láàrin ara wọn, àwọn tí ń tẹ̀lé eégún ní ń dá wàhálà alẹ̀. Lẹ́yìn ìgbà tí alápánsápá ti lọ tán, àwọn ọmọ tẹ̀yìn bí tọmọ tìyín náà wà ń bẹ̀, bóyá lẹ́ẹ̀ sì jèrè wọn o. Àdúrà èpè kọ́ o, torí ẹni tí bá ń ba dúkìá onídúkìá jẹ́, ẹ má jẹ́ àpòrọ̀ tanra wa jẹ, ṣé yóò ṣe dáadáa? Ẹni ó wò sùnsùn tí wọ́n gbé mọ́tò kalẹ̀, tí sì ń fi àáké fọ́ mọ́tò, tí ń fàdá sá mọ́tò onímọ́tò, ṣe é mọ̀ wípé ó ti ṣàdúrà fúnra ẹ̀ pé tó bóyá lòun náà fi ra mọ́tò láyé? Àdúrà ní í ṣe fúnra ẹ̀ wò, bóyá lòun èègùn mọ́tò láyé. Èmi á máa sọ nǹkan kan, ó lè korò létí ẹlòmíì, kì í ṣe gbogbo èèyàn ni ó jèrè ọmọ ẹ̀. Ẹ má jà kúrọ́ tanra wa jẹ. Ṣèbí wọn náà mọ iṣẹ́ tọmọ rẹ ń ṣe, ṣèbí ọmọ tọmọ rẹ yà, ọmọ rẹ ti ń dàdúgbò láàmú tí ọ̀já àdúgbò sinmi, ọmọ rẹ ti ń ba dúkìá onídúkìá jẹ́, ọwá ní ó jèrè rẹ̀, ó jèrè rẹ̀, èrè tó jẹ náà ìwọ náà ó ti mọ̀ ẹnu tèmi kí ó ti bóde. Àwọn à ń bẹ̀ lónìí o pẹ̀lú tàṣẹ tọlọ́run ọba alápánsanpa. Mo lọ́wọ́ náà lé Olúbàdàn níta baálẹ̀ ilé bàbá mi Ọlákùlẹ́yìn ilé òkú gbàjá lónìí. Ó súre dáadáa fúnlẹ̀ Ìbàdàn, ó sì súre fún Ògúndùgbà kan o. Ààyè ni ò sí, ó yẹ kẹ́ ẹ gbọ́ ohùn wọn. Ṣé ẹ ti ń wò wá àbẹ́ ẹ̀ wò wá lórí bí gbogbo ẹ̀ ṣe ń lọ? Tẹ́ ẹ bá ti ń wò wá, ẹ máa wò wá.
Ọgbọ́n làwọn dé yìí.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ògúndèjì o. Àṣẹ o.
Eégún ń ṣàdúrà o.
Ẹ̀mí Olúwa ogun.
Àṣẹ.
A ti jẹ yìí náà.
Àṣẹ. Àṣẹ.
A ti jẹ lẹ́yìn náà.
Àṣẹ.
Ẹ tí ó dùn ní òdùn mọ́, a ti jẹ lẹ́yìn náà.
Àṣẹ.
Àtẹnìkíní àtẹnìkejì.
Àṣẹ. Àṣẹ o, àṣẹ o. Àṣẹ o.
Àṣẹ.
Àṣẹ.
Yóò kúrò ní yóò kúrò.
Àṣẹ. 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 Àṣẹ àtọ̀gbò. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ máa wá sọ. Yóò kù. Ọ̀rọ̀ tó ní sáré lórí.
Ọlá yóò ní tán nínú bí ọlá yóò ní
Ẹ mú mára, ẹ mú mára. Àṣẹ o. Ọ̀nà àlẹ́ mi o.
Ẹni tí ó balẹ̀ mi o, a ṣe púpọ̀ ọdún lórí àwa náà ló wà balẹ̀ mi o.
A wá sí ọ̀dọ̀ yín wọn náà máa pè wá ẹ̀fọn
Ẹjọ́ wá ni.
Eégún náà lẹ́nu jáde.
Bẹ́ẹ̀ni, ẹ bá mi.
Tó bá gbé tẹ́kẹ̀tẹ̀ lọ́wọ́ ẹ̀ tó bá ti jẹ́ bá tẹ́ bá ti tí wá sí ẹ bá wa tó ní bá
Àgbọ̀dọ̀
Màá gba nọ́mbà yìí. Torí ẹnìkan nídìí ẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín.
Transfer kọ́ tó ẹ bẹ̀rẹ̀ nú o, ẹ bẹ̀rẹ̀ nú o, ní tí ò sojú ilẹ̀ ń sọ o.
20, 30, 40, 24.
Ẹ gbàdúrà fúnra yín ni, ẹ̀yin tẹ́ ẹ sì bí wọn, ẹ má lérò pé ẹ lè jèrè wọn torí wọn ti lọ. Wọ́n ti lọ o, tá a bá ní purọ́ tanra wa jẹ. Ẹ sọ bẹ́ẹ̀ pògùdùgbà lọ sọ bẹ́ẹ̀. Ìwọ tó o bá bímọ, tó o bá ti mójútó ọmọ rẹ, ò lè jèrè ẹ̀. Èpè kọ́ bọ́yọ̀ ọmọ tí yóò di gómìnà sí ni o, kò wúlẹ̀ lè di nǹkan kan. Ọmọ tí ń ba nǹkan jẹ́, tí ń ba dúkìá jẹ́, tọwọ́ tẹ̀ tí ọmọ tí ń jalè, níbo ni yóò ti di gómìnà? Níbo ni yóò ti di ọ̀nàrẹ́bù? Níbo ni yóò ti di kánsílọ̀? Kò lè dà á. Ẹ sọ pé Ògùdùgbà lọ sọ bẹ́ẹ̀ tó.